أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله محمد بن عبد الله وعلى آله وصحابه أهل الله. Adáwọ̀pẹ́ fún Ọlọ́run Ọba, àtọrọ àlékún ìkẹ́gẹ́ fún aṣáájú ẹ̀dá Nabi Muhammad, àwọn ìyàwó, àwọn ọmọ, àwọn sàhábé. Olúwa kó bá kẹ́ gbogbo wọn. Bá Sheikh Adam Abdullahi Al-Ilori, Olúwa kó bá ṣe àlékún ìkẹ́ wọn. Àbá Sheikh Kamaluddin Al-Adabi, Olúwa kó bá ṣe àlékún ìkẹ́ wọn. Àbá Sheikh Yusuf Al-Arbaji, Olúwa kó bá ṣe àlékún ìkẹ́ wọn. Gbogbo khulafawu àwọn bàbá tí mo dákọ yìí, Ọlọ́run kó bá ṣe àlékún àdúrótì fún wọn. Ọlọ́run kó má da ilé àti ọ̀nà àti ọgbà ẹnìkọ̀ọ̀kan wọn rú. Pàtàkì jùlọ bàbá Mudirul Markaz, Sheikhna Habiballahi Adam Abdullahi Ilori, bàbá wa OON, àlékún àláfíà ara, Ọlọ́run kó bá ṣe fún yín o. Ọlọ́run má jẹ́ máa padà sí aburú. Ibi àláfíà dé lára yín, Ọlọ́run kó túnjú ó tún máa pọ̀ sí. Wàlálà ilaha illallah. Bákan náà, bàbá wa Fadilatu Sheikh Al-Mudir Badruddin Abdulsalam Ọlá, Ọlọ́run kó bá ṣàlékún àláfíà yín. Bákan náà, bàbá wa Fadilatu Al-Mudir Sheikh Abdulaziz Muhammad Al-Awwal Àyìnlá Agbẹ́sìnga, Ọlọ́run kó bá ṣàlékún àláfíà fún yín. Bákan náà, bàbá wa Fadilatu Sheikh Alhaji Al-Imam Muhammad Mikael Abubakar Zainul Faida fi bilad Ògbómọ̀ṣọ́ wa ma jawaraha, Olúwa kó bá ṣàlékún àláfíà àti dáadáa yín. Ọ̀làlá ilaha illa. Mo fi gbogbo ẹ̀yin bàbá àlùbáríkà yìí, mo fi ta kókó gbogbo àwọn bàbá bàbá nínú Islam. Mo dẹ̀ ń fi yín kí wọn wípé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Kí n tó máa bá ọ̀rọ̀ mi lọ, mo kí bàbá wa tí Ọlọ́run kó gbogbo ilẹ̀ àti ìlú Ògbómọ̀ṣọ́ lé lọ́wọ́, tọ́ an wàkàrẹ̀hàn, àwọn lọ́ba, bàbá wa Ọba Ghandi Àfọlábí Ọládùnní Ọláoyè Òrùmọgẹ́gẹ́ kẹta. Kábíyèsí o, mo sì fìlà forí adé o. Èmi súnmọ́ ọba níwọ̀n ẹgbẹ̀je, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà, torí wípé arọ́ba fín òun náà ni ọba ń pa. Bàbá, mo ba búbú níwájú yín, mo pàgùn ọmọ o. Àpèrè tẹ́ ẹ jòkó lé yẹn, Ọlọ́run má jẹ́ kí ó gbóná máa yín. Ọlọ́run má da ìlú máa yín ní orí. Ètò àlàáfíà ìlú, Ọlọ́run jọ̀ọ́ tún máa tẹ̀síwájú sí. Ọba alálàáfíà nìyín, ọba àdùnnú nìyín, ọba adé kìlú ó túbà kó túṣẹ nìyín. Ọlọ́run má jẹ́ máa padà sí aburú, má jẹ́ yáwọ́ mú kú bàbá o. Gbogbo ohun tí ń jẹ́ àjẹ́ndà yín ní àwọn èròǹgbà yín tẹ́ ní fún ìlú Ògbómọ̀ṣọ́ yìí ní dáadáa, Ọlọ́run kó jẹ́ kó wá sí ìmúṣẹ. Wàlálà ilaha illallah wàlà Muhammadu rasulillah sallallahu alaihi wasallam. Ní tí mo wá bí láti wá ṣe lónìí òun ni pé mo kí bàbá wa Hamzat Abdulrasheed. Bákan náà, mo kí bàbá wa Abdulaziz Abdulrafi tí wọ́n darapọ̀ mọ́ wa. Mo kí bàbá wa Adesina Samuel léyìí táwọn náà darapọ̀ mọ́ wa, tó gbẹ̀yìn ọ̀jọ̀gbọ́n tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò. Ẹ dákun, bẹ́ẹ̀ bá ti ń wọlé gẹ́gẹ́ bí ìṣe wa, ẹ jẹ́ á máa tẹ like, ẹ jẹ́ á máa comment, ẹ sì jẹ́ kí a máa share, kí program yẹn ó lè bá a lọ, kó lè bá a go viral púpọ̀, kó fi lè dé tí gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ní tá à ń ṣe léyìí fún. Wọ́n ní ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ̀ èyí láyé jọ̀hún. Lónìí, gbogbo ara là ń mú tó, àmójútó, àmọ́ gbogbo ara tó. Ní tí mo jáde fún nǹkan ẹyọ̀kan náà ni mo ń wo program kan lọ́dọ̀ guy kan, wọ́n dà pé blogger afa Yunusa Ìmáàmù ọjà agbó ni wọ́n ń pè ní Kàbísanra. Wa alaikum salam tula afáwa Adésínà, mo kí yín, mo dáhùn sálámà yín, bàbá wa Adésínà Samuel, Ọlọ́run kó ṣàlékún dáadáa yín. Mo ń wo program Kàbísanra yẹn, ó wá Ọlọ́run ṣe, ó gbé ẹnìkan, ó gbé bàbá kan nínú àwọn bàbá wa nílùú Ògbómọ̀ṣọ́ yìí, nínú àwọn bàbá wa nílùú Ògbómọ̀ṣọ́ yìí. Ẹ rí i pé topic program mi ni wípé ta gan-an ní ń da àlàáfíà ìlú Ògbómọ̀ṣọ́ rú. Ìbéèrè ńlá ni. Ọlọ́run kó jẹ́ kí n lè retreat níwọ̀nba. Lákọ̀ọ́kọ́, ìwàásù Ògbómọ̀ṣọ́ bàbá wa kábíyèsí àbí ìjẹsọ̀hún bàbá wa kábíyèsí nílùú Ògbómọ̀ṣọ́, wàláhì tàláì, mà já a lè yóò sì lò fil ard. Bàbá náà wá láti wá ba ilẹ̀ jẹ́. Bàbá náà wá láti wá ba ilẹ̀ jẹ́.
Nínú àpilẹ̀kọ ọ̀rọ̀ wọn àkọ́kọ́ níjọ́ àkọ́kọ́ tí wọ́n kọ́ bá wa sọ̀rọ̀, òun náà ni bàbá ti sọ àwọn aims and objectives wọn léyìí tó ṣe wípé ó mú àwọn di ọba. Wọ́n dẹ̀ jẹ́ ó yé wa láti ìgbà náà wípé n tí bá ń jẹ́ ọ̀rọ̀ ilẹ̀ nínú ìlú, àwọn ò ní dá sí. Ìjọba kí n wá gbalẹ̀, ìǹdẹ̀ wá jọba kí n wá máa ta ilẹ̀ onílẹ̀ àbí kí wọ́n máa gbé ẹsẹ̀ lélẹ̀. Orí tí mo jọba lẹ́kọ̀ọ́ bí kò ṣe pé mo jọba láti wá túnlù ṣe. Tó bá tiẹ̀ wá kàráǹgídá ká nílò ilẹ̀ fún ìdàgbàsókè ìlú, á tọrọ ẹ̀ àbí á rà á lọ́dọ̀ àwọn tó ní ni, tá a sanwó ẹ̀ fún wọn, tá a dẹ̀ fi ṣe níta bá fẹ́ ṣe. Mo kí bàbá wa Istijabatul Kubra, Sheikh Ibrahim, mo kí yín púpọ̀, ẹ kú darapọ̀ mọ́ ètò. Ní tí bàbá náà wá ṣe nìyẹn. Ní tí wọ́n dẹ̀ tó sọ lé láti ìgbà tí bàbá ti jọba, òun náà nìyẹn. Program tí mo wá ní mo wò lánàá yẹn, bàbá tí ń sọ̀rọ̀ yìí tí wọ́n wá apologize fún gbogbo ohun tí ń jẹ́ mùsùlùmí Ògbómọ̀ṣọ́, àbí tí fún gbogbo ohun tí fún àpẹẹrẹ bàbá wa Ṣọ̀ún wípé àwọn wá tọrọ àforíjìn lórí tí àwọn mùsùlùmí ṣe. Àkọ́kọ́ ọ̀rọ̀ ni wípé bàbá yẹn wọn ò sí ní position àti tọrọ àforíjìn. I'm not sorry to say, n wá bí láti wá bú anybody. Jama, n wá bú ẹnì kankan. Ṣùgbọ́n bàbá yẹn wọn ò sí in position láti bọ́ sílùú láti máa gbẹnu sọ pé àwọn ń sọ̀rọ̀ fún gbogbo ohun tí ń jẹ́ mùsùlùmí, kódà nínú Central Mosque. Torí ẹni tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, wọn ò joyè kankan nínú Central Mosque. Ọ̀rọ̀ wọn ń bẹ ń bí, màá padà máa play ẹ̀ tó bá padà tó bá jẹ́ pé ó necessary láti jẹ́ pé kẹ́ ẹ máa gbọ́, kẹ́yìn ìjàmbá ò máa gbọ́. Màá wá máa mú àwọn keynote jáde nínú àwọn ọ̀rọ̀ wọn yẹn láti máa ṣe explanation rẹ̀. Bàbá yóò sí in any right, wọn ò ní any right, wọn ò sí in any position láti pé mo wá tọrọ àforíjì fún àwọn mùsùlùmí. Oyè wo ni bàbá yìí jẹ nínú ẹ̀sìn? Oyè wo ni bàbá yìí jẹ láàfin Ṣọ̀ún tó fi jẹ́ wípé tí wọ́n bá fà á lọ níbí, àwọn ni wọ́n jáde, tí wọ́n bá fà á lọ lọ́hùn, àwọn ni wọ́n jáde? Wọ́n lóòótọ́, wọ́n sọ wípé olóòótọ́ ìlú òun ni ìkà ìlú. Àìwí bẹ́ẹ̀ ká kú bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá pa bá wí nítorí pé àsòótọ́ ọ̀rọ̀, ẹ wá ń lépa ẹ̀mí wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn kọ́ọ̀sì la ti ń gbà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìkìlọ̀ òun la ti ń gbọ́, but ẹni tí ó bá fọ̀ ló má onítọ̀hún ò ní dákẹ́. Kẹ́mi mi ó lọ lórí ọ̀rọ̀ Islam Ògbómọ̀ṣọ́ yìí àbí lórí ìdàgbàsókè ìlú Ògbómọ̀ṣọ́ yìí, ó tẹ́ mi lọ́rùn ju kí n wá wà ń bẹ̀ kójú ó máa rí rádaràda lọ. Kátìyà tó wá sọ wípé Ọlọ́run ọba lọba tó ní ẹ̀mí, òun lọba tó dẹ̀ máa ń gbà á nígbà tásìkò rẹ̀ bá tó. Ẹni tí ó dàgbà tí ó darúgbó, ọwọ́ Ọlọ́run ọba ló wà. Ẹni tí ó kú ní kékeré, ọwọ́ Ọlọ́run ọba ló wà. Bẹ́ẹ̀ bá lẹ́ẹ̀ lè pààyàn, ẹ gbìyànjú ẹ̀, ẹ máa ṣe. Ọlọ́run ọba tí ń yí ẹ̀dá yóò máa yí àwọn tí ó máa yè. Bẹ́ẹ̀ bá dá wa lákẹ́ pé ká má sòótọ́ mọ́, ẹnì èèyàn kan lè dá lákẹ́ nínú mílíọ̀nù èèyàn tí ó sọ̀rọ̀. Bẹ́ẹ̀ bá ní ẹ fẹ́ fọlọ́pàá gbé èèyàn ipa gbàgbé ẹsẹ̀ wọn, ẹ̀yin náà dúró níbẹ̀, ẹ má jẹ́ á kú má. Kò sí agbára téèyàn lè ní, kò sí owó téèyàn lè ní, kò sí ọlá téèyàn lè ní, kò sí ipò téèyàn lè wà bó sì lè wò kó pọ̀ tó. Ọlọ́run ọba sì ju gbogbo ẹ̀ lọ. Mo wí, mo ní ìwábí láti wá búyàn, àlàyé ọ̀rọ̀ ni mo wábí láti wá ṣe. Bàbá yìí ní láti jáde láti máa sọ̀rọ̀ wípé àwọn tọrọ àforíjìn lọ́wọ́. Ẹ ṣeun bàbá mi Hamza, Hamzat Abdulrasheed Alimam, Ọlọ́run kó bá mi sàlékún dáadáa yín. Pẹ̀lú ògo Ọlọ́run, aburú ò ní ṣe wá. Lan yusibana illa ma kataballahu lana huwa maulana wa ala Allahi falyatawakkalil mu'minun.
Wa radda Allahu alladhina kafaru bighayzihim lam yanalu khayran wa kafa Allahu al-mu'minina al-qitala wa kana Allahu qawiyyan azizan. Wa iz yamkuru bika alladhina kafaru liyusbituka aw yaqtuluka aw yukhrijuka wa yamkuruna wa yamkuru Allahu wallahu khayrul makirin. Hasbunallahu wa ni'mal wakil. Naam, bàbá náà wá jáde láti máa sọ wípé àwọn ń tọrọ àforíjìn, wípé àwọn kan ní ń dà lóru. Àwọn dẹ̀ ń sọ wípé gbogbo ẹni tí bá ń da Ògbómọ̀ṣọ́ rú, kọ́lọ̀ máa tú náà àṣírí wọn. Àdúrà yín ń gbà làṣírí fi ń tú, torí pé Ọlọ́run gbàdúrà tẹ̀ ń ṣe yẹn, wàláhì tàláì ńlá àṣírí fi ń tú. You are not in any position láti pé ẹ jáde. Ah, ṣé gbogbo wa wà nígbà ìlànà náà o? Mọ̀lánà Sheikh Nuh Bello, mo kí yín púpọ̀, ẹ káàbọ̀ sà. Gbogbo wa ń bẹ́ ń bí lánàá. Àná tí mo sọ kìí ṣe àná yesterday Friday yìí, nígbà tí ipò náà fi ń bẹ nínú ilé yín, gbọmọgbọmọ yín ó pọ̀ nínú Central Mosque báyìí. Ẹ kì í kírun nínú Central Mosque. Ẹ̀yin náà dá mọ́sálásí tí yín kọ́, ẹ ní mọ́sálásí nínú ẹ̀dẹ̀ yín, nínú ilé yín. Tí n bá ń sọ inú ilé yín, kìí ṣe ní family house ni mò ń sọ. Ẹ ní mọ́sálásí nínú ilé tẹ̀yìn gan fowó ara yín kọ́ tẹ̀ ń gbé ní mọ́sálásí jimá. Àwa ní nítorí ẹ̀ ní òye jẹ́ kẹ́ ẹ wá sí mọ́sálásí Central Mosque ọjà gbó láti wá tò lẹ́yìn bàbá yín. Why today? Kí ló dé? Ṣé mọ́sálásí inú ilé yín tẹ́ ẹ kọ́ yẹn só ti wó ni? Àbí wọn ò kírun mọ́ níbẹ̀? Àbí irun tí wọ́n ń kí níbẹ̀ Ọlọ́run ò gbà á? Tó fi wá jẹ́ wípé lánàá, lónìí, lọ́la, ẹ̀yin yìí náà ni, ẹ̀yin kan yìí, ẹ̀yin kan yìí, ẹ̀yin kan yìí náà ni. Yorùbá ní tí wọ́n bá ń pèèyàn lẹ́lẹ́nu yànyàn, onítọ̀hún máa ń gbìyànjú àti pa ẹnu ẹ̀ mọ́ ni. Ẹnu ń kùn yín púpọ̀ sà, ẹnu ń kùn yín púpọ̀, ẹnu ń kùn yín púpọ̀. Tí n bá ń ṣe program mi, mi ò kì í sábà dákọ yín. Tí n bá dẹ̀ sọ̀rọ̀ débi ọ̀rọ̀ yín, mo máa ń pẹ́ sílẹ̀, but ọ̀rọ̀ yìí ti ń pọ̀ jù. Ẹ̀ ń fàbùkù kan ìlú Ògbómọ̀ṣọ́, ẹ̀ ń fi àbùkù kan àpèrè bàbá Ṣọ̀ún. Kí ló dé sẹ́yìn nìkan ni? Ẹ lè lówó, ẹ lè lọ́lá, ẹ lè lókìkí, àwọn kan ní jù yín lọ. Ẹ lè nípò, àwọn kan ti ní lánàá. Àyìnà Famudu, àwọn Samudáwádà. Àyìnà Kọrún, Kọrún náà dà lónìí? Wà àyìnà Fir'aun, níbo ni Fir'aun náà ń bẹ lónìí òní tá a wà yìí? Ibo ni gbogbo wọn yẹn wà? Àwọn náà ti wáyé rí. Àwọn à ń sọ̀rọ̀ wọn bí ìgbà pé wọn ò tiẹ̀ exist nínú ayé. Mi ò bú yín o, ṣùgbọ́n kí ni? Ẹ dákun nítorí ìtọ́lọ́hun, ẹ ṣàtúnṣe. Ká ní ìdè náà ni Ọlọ́run kó tú yín sílẹ̀ kúrò nínú ìdè. Ká wá jẹ́ pé ìfẹ́ ẹnu ni, èèyàn kì í tẹ̀lé ìfẹ́ ẹnu ẹ̀ kó gúnlẹ̀ síbi tó dáa. Àwọn ò gbàdúà kọ́lọ́hun sọ yín di ọlọ́lá àná, torí pé nínú àwọn ẹwà ìlú Ògbómọ̀ṣọ́, nínú àwọn ògo ìlú Ògbómọ̀ṣọ́, ìní ẹ̀yin náà wà. A gbàdúrà kẹ́ ẹ di ọlọ́lá àná o. Èyí tó bá jẹ́ pé ẹ̀ ń fà níyàn dáadáa ná ọlá yín, tó bá wá jẹ́ wípé ẹ̀ ń ná nítorí kó lè bá a bàjẹ́ ni, akramakumullah, Ọlọ́run mọ bí ṣe máa ń múrú yín o, tí ó sì mú yín débi wípé ẹ wà máa àwọn èèyàn máa wò pé àà sóhun náà sì ni. Ìbẹ́ lọ́hùn àpadà sí aburú fún yín, ìbẹ́ lọ́hùn àpadà sí aburú, ìbẹ́ lọ́hùn rẹ̀ fún yín. Ẹ wá ń sọ nínú kílípù yẹn wípé nígbà náà ń kọ́sẹ́, ìgbà tí ọ̀rọ̀ yìí ṣe pé ìgbà tọ́rọ̀ yìí ó ṣẹlẹ̀, ìmáàmù ò sí ń lé, Àbújá ló wà, gbogbo ara wọn kó wà lábújá. Ṣùgbọ́n fèrè eléyìí tá atẹ́gùn tá a bá fọn sínú fèrè, ọ̀rọ̀ tá a bá fọn sínú fèrè, ìní fèrè máa ń gbé jáde. Àwọn hooligans tí wọ́n jáde sí bàbá Ṣọ̀ún, tí wọ́n ń fàbùkù kan orí adé, Ọlọ́run ṣe wọ́n gbé ní live video, ẹ̀yin náà fojú yín rí, kìí ṣe pé ẹ gbọ́ lásán, tí wọ́n ń kọrin wípé ẹ ṣé, ẹ ṣé o, Ẹ ṣé o, ẹ wá máa lọ fún bàbá wa Ṣọ̀ún. Bàbá Ṣọ̀ún èé ṣe wọn èé solóyè, wọn èé solóyè àdúgbò wọn kàn kí ń sọba àkànjábútẹ̀. HIM, His Imperial Majesty, His Imperial Majesty. Wọn irú wọn èyí pé méjì nínú ìlú kan. Kẹ́nìkan sọ pé first class ọba lòun, ọba tí wọ́n èé ṣe ẹgbẹ́ first class rẹ̀. Ní akẹta bá ń sọ̀rọ̀ nínú ìlú Ògbómọ̀ṣọ́ yìí o, gbogbo ẹni ọba ní first class ọba ní òun nínú ìlú Ògbómọ̀ṣọ́ yìí, òun àtàwọn olóyè ààfin bàbá Ṣọ̀ún ìrọ̀jọ́ ni wọ́n. Àbí bàbá wẹ́ ààrẹ àgò sára àwọn first class ọba kọ́ ni wọ́n kà wọ́n mọ́? Ìyàwó àyálóde sára àwọn first class ọba kọ́ ni wọ́n kà wọ́n mọ́? Bàbá abara sóhun sára àwọn first class ọba? Kí á ló mọ̀ fi first class ọba dúnkòkò mọ́ anybody sí? Ẹja kúrò nídìí ẹ̀. His Imperial Majesty mẹ́ta péré ni wọ́n ní gbogbo Ọ̀yọ́ State bó ti tóbi tó yìí. Lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ yìí sì ní gbogbo ìṣàkóso àwọn lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́ lónìí, ìlé sọ lọ́la o, lónìí tá à ń sọ̀rọ̀ yìí, ààrẹ abẹ́ àkóso bàbá wa Ṣọ̀ún ń ló wà. Kọ́nà kó járí bàbá pẹ́. Káwọn ọmọ aláìníran kan kún wá jáde, kún wá láwọn ń fàbùkù kan rú ọba bẹ́ẹ̀, kẹ́ ẹ wá lẹ́yìn kọ́lẹ̀ ń rán wọn. Bóòlù àwọn òsèmọ́ pẹ́yìn kọ́lẹ̀ ń rán wọn, sẹ́yìn kọ́nu láwọn ń sọ́pọ́ọ̀tì ni. Ẹ wá ń sọ nínú ọ̀rọ̀ yín wípé gbogbo ayé ti mọ̀ pé yìí ò kì í ṣe oníjàgídíjàgan. Alhamdulillah, gbogbo ayé náà ní fojú rí gbogbo ohun tẹ́ ń ṣe. Níjó ní tẹ́ ń kíbò sí ṣéwù tó jọ ọba lọ, ṣéwù tó jọ ọba lọ, ṣéwù tó jọ ọba lọ, ṣéwù tó jọ ọba lọ. Ṣèbí nínú Ògbómọ̀ṣọ́ yìí náà ni pé Yunusa ju ọba lọ, ó ju ọba Ghandi lọ lẹ́nu yín, kó rógbá lẹ́nu yín, kó tún rógbá lẹ́nu yín, kó tún rógbá lẹ́nu yín. Tí ẹ bá wáyé ṣe wípé níta àbá fi ó bàjẹ́ oníbà tí máa ń ṣe ẹ tó bẹ́ẹ̀ ká. Bàbá Sheikh Jamiu Musa ọmọ ẹkùn, mo kí yín púpọ̀. Gbogbo kẹjà ń kọ́sà, Ọlọ́run fi wá lọ́kàn balẹ̀. À ta ni ń jẹun tájá ń jùrù lẹ́ni àwọn ọmọ ẹ̀yìn yìí ni Yunusa tẹ̀lé wọn lẹ́yìn níjọ́ náà, níjọ́ tí wọ́n ń kíbò sí rẹ. Gbogbo ayé rí wọn, sì wọ́n kó àdá lọ́wọ́, wọ́n kó kùmọ̀ lọ́wọ́, wọ́n kó ọrẹ́ lọ́wọ́, wọ́n kó kùtà lọ́wọ́. Ta ni ò mọ ọṣẹ́ tí wọ́n ṣe? Bó ni jàǹdùkú ti ń rí? Ẹ dákun, tẹ́ ẹ láwọn tí ń bẹ lẹ́yìn yín, ìwọ̀n yìí ṣe jàǹdùkú. Ẹ̀yin sọ wípé àwọn ọmọlẹ́yìn yìí ṣe jàǹdùkú. Níjọ́ Yunusa tí kí ló kọ ẹ̀dẹ́ tó ti Mẹ́kà tó lọ, tó ti dé, tí ń bọ̀ wá, tí wọ́n lọ pàdé rẹ̀, ṣèbáwọn kan dúró níwájú ààfin bàbá Ṣọ̀ún tó ń sọ pé ààfin wọn náà nu ẹ gbogbo ẹsẹ̀ dá páropáro. Ẹni tí wọ́n bá bí da kó jáde, àwọn ó sa aládàá, àdá ń bẹ lábẹ́ ọ̀kadà wọn. Ẹ̀dẹ̀ sọ pé ẹ̀ kì í ṣe ń dà níjà gan. Bóòlù ẹsẹ̀ máa ń parọ́ báyìí? Ọlọ́run ṣe fomi rọ́ dá gbogbo ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé Yunusa báyìí. Òun gangan fún rẹ̀ òpùrọ́ ni. À ń sọ pé ó parọ́ joyè ni, àdẹ̀ parọ́ lórí ẹ̀, à ń sọ àdẹ̀ dúró lórí ẹ̀ pẹ̀lú gbogbo ohun tí ń jẹ́ ẹ̀rí tá a ní. A ní kóun náà provide evidence. Wọn lóò kì í sọ ọmọ ilé, ó lọ kówé jáde. Dákun, sọ wọn lóò lọ sùkúù ni. Wọ́n lè sọ ọmọ ilé pé à ilé ibi tó claim ara ẹ mọ́ yìí o, tó lò belong sí o, ò kì í sọ ọmọ abẹ, o lọ ń kó document jáde, o lọ kówé jáde. Kí láàfìwé ṣe? Ìwé ni bàbá tó bí ọ, ìwé ni bàbá bàbá rẹ, ìwé ni bàbá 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 rẹ, ìwé ni ìyá rẹ, ìwé ni ìyá ìyá rẹ. Àwọn tí ìyá rẹ bá sọ olórogún nínú ilé, ṣé ìwé ni? Ọlọ́run mọ̀ já kúnú, Ọlọ́run mọ̀ já gọ̀ o. Ìbàjẹ́ ènìyàn kò dá sí Olúwa dúró. Irú yín èlé fọkọ ara yín síta. Ó rí wípé ìgbà tí mo fẹ́ bẹ̀rẹ̀ kínní yìí, ìyìn lọ sí péjì mi, mi ò dẹ̀ hide face ara mi. Show your identity. Ṣó gbọ́? Èmi ò kí ń drag ọ̀rọ̀ pẹ̀lú kíni, pẹ̀lú àwọn tí ò bá ní làákàyè. Show your identity. Ntú orúkọ tí wọ́n sọ nǹkan ló ń jẹ́ yìí, ìyìn ní gbọ́rọ̀ ẹ. Bí mo ṣe wá ń bá a lọ, wọ́n ní ẹni tó bá jáde nínú ààfin, tó bá jáde sáwọn, àwọn ó sá nísàkúsà. Àwọn ọmọ ẹ̀yìn Yunusa mọ̀ ní ẹ̀yìn Yunusa ní wọ́n máa wà ń jọ́ náà. Ẹ sáà lẹ́ẹ̀tù ẹ̀ torí fídíò yẹn náà tẹ̀ fi láwọn ọmọ ẹ̀yìn tí yóò kí ń so ń dà gírídàgan, wọn èyí dà lúrú. Bàbá Sheikh Zakaria Yusuf, mo kí yín púpọ̀. Mo fi bàbá wa àgbà Ìmáàmù àgbà fún Sùúrù Lérè, mo fi wọ́n kí yín. Àbá Fọlọ́run sọ Abdulaziz, mo kí ẹ̀yin náà, ẹ kú darapọ̀ mẹ́tò ẹ́. Níjọ́ tí bàbá Ṣọ̀ún ní kí wọ́n pàṣẹ wípé ẹ lọ ti mọ́sálásí yẹn pa, ẹ lọ ti géètì mọ́sálásí yẹn pa, tẹ́ ẹ fi lọ já láti kírun jímọ̀ níjọ́ náà, ẹ dẹ̀ kí n sọ ń jàgídíjàgan. Ẹ̀yin lẹ́sìn ń wá bó làlàáfíà ó ṣe, bó lè tó àlàáfíà ó ṣe ṣẹlẹ̀ nínú ìlú. Mo fẹ́ ká yóò rá àwọn tí ń dà lóru ni. Bàbá dákẹ́ tá a sọ̀rọ̀, kì í ṣe pé àní tá a fẹ́ sọ, kì í ṣe pé àmọ̀ràn tá a fẹ́ sọ, àmọ́ ṣùgbọ́n a ní ká wò yín níran díẹ̀, bóyá Ọlọ́run ó fọwọ́ tọ́ yín lọ́kàn, ẹ yí padà. Àwa rí wípé kí ni ojoojúmọ́ yín ń peléke sí lára yín ni. Níjọ́ tá a lọ kí Eid, tá a kí Eid ìtúnu àwẹ̀ tán, tí wọ́n ń padà bọ̀ wá láti mọ́sálásí, táwọn bàbá wa Imam Sheikh Habibullah Ahmad Tijani Ayílára àti àwọn ẹntọ́rájì wọn, wọ́n ń bọ̀ láti Eid, nípa àwọn fẹ́ lọ kí bàbá Ṣọ̀ún. Àwọn ọmọ yìí mà ti sọ òkúta dúró sínú mọ́sálásí, àwọn náà máa ń jù wọ́n lóko tí wọ́n ń sọ pákó. Ẹ mọ̀ lẹ́ẹ̀kí ń so ń jàgídíjàgan àbí? Ẹ dákun, ṣé àwọn pákó yẹn, ṣé àwọn òkúta tí wọ́n ń jù níjọ́ yìí nìyẹn, ṣé ó ń wù jáde láti inú mọ́sálásí ni? Ẹ̀dẹ̀ ní gbogbo ayé tí wọ́n pa àwọn ọmọ yìí èso ń jàgídíjàgan. Èyí tí ń bá fi kún níjọ́ náà tó gbáfà Yunusa dé station, ìgbà tẹ́ ẹ ti parẹ́ tí ò dẹ̀ sí evidence ẹ̀ ní ò ní jẹ́ kí n fi kún. Ṣùgbọ́n àwọn tó máa ṣèbó ní tí wọ́n bá nínú ọ́fíìsì ẹ̀ níjọ́ náà lọ́hùn. Mò ń sọ pẹ̀lú àwọn èèyàn rẹ̀ kan níjọ́ kan, wọ́n ní ẹ ó lè nírú nǹkan bẹ́ẹ̀ nínú ọ́fíìsì náà. Ṣèbó ṣe civil defence rí, civil defence, ṣé kò tí ì resign kúrò níbẹ̀ tó tún fi ní ammunitions, weapons nínú ọ́fíìsì? Ẹ̀dẹ̀lẹ́ kì í ṣe ń jàgídíjàgan. Aqsamtu bi rabbil Kaaba, Alukuran ni mo gbé lọ́wọ́ tí mo fi ń búra yìí, fóònù tí mo fi ń ṣe prógrámù yìí, orí ẹ̀ ní kinní yẹn wà. Message kan tẹ́nìkan send sí mi lálẹ́ àná wípé ah, kí làwọn àfa Ògbómọ̀ṣọ́, kí la fẹ́ sọ ìlú Ògbómọ̀ṣọ́ dì báyìí? Mo ní kí ni tó ń tọ̀hún rí, mo fi Alukuran mo fi búra sí, wàláhì fún mẹ́bí láì. Fóònù yìí, orí ẹ̀ ní kinní voice note ní ìbá play rẹ̀ kẹ́ ẹ gbọ́. Ẹnìyẹn láti máa sọ fún mi wípé wọ́n ń kó àdá wá mọ́sálásí Central Mosque àti ìdà. Aqsamtu bi rabbil Kaaba, ẹnìyẹn ń sọ fún mi wípé ẹ dákun, ẹ mẹ́jẹ kó gun ọ̀sẹ̀ mọ́. Ìgbà tó ń bẹ̀ mí sọ nísìnyí, sọ orí mi nínú Central Mosque, mo lọ kírun Central Mosque ni? Èwo nínú àwọn tí ń bẹ lórí òdodo lórí pé Yunusa gbọdọ̀ lọ, torí pé kìí sórí ipò rẹ̀ ló wà, kò lẹ́tọ̀ọ́ sípò tó wà yẹn, ta lórí nínú wọn tí wọ́n tó wa mọ́sálásí wá kóun fẹ́ kírun? Ṣe ẹsẹ̀ ẹgbẹ́ anybody láyè lẹ́yìn ẹ̀yin tẹ̀ ń bẹ lẹ́yìn rẹ̀ ni? Ẹ̀yin nìkan náà ni ẹ ti occupy mọ́sálásí yẹn. Mo ní ṣe ẹgbẹ́ ní sọ́n gbẹ́ anybody láyè ni? So èmi wọ́n ló wá, èmi kọ́ ni mo ní ọ̀rọ̀ tó ń sọ yìí. Ibi tó o ti rí náà ló yẹ kó o ti kíbò sí wípé ah, kí ilẹ̀ wá ń fi àdá ṣe láì fi pa à ń lọ sójú ogun, a fẹ́ lọ kírun. Níta ń sọ nu o, ẹni Ìsìláàmù ẹ̀sìn àlàáfíà ni. Àlàáfíà náà ló ní ká máa di àdá káàkiri lọ mọ́sálásí, ẹ̀ múra ogun lọ mọ́sálásí, ẹ̀dẹ̀ lẹ́ẹ̀kí ń sọ ń wàhálà. Aqsamtu bi rabbil Kaaba, mo fi Ọlọ́run búra sí i. Ó ní inú ìtẹ́ ni wọ́n ń ka sí tán dì mú báyìí. Wàláhì tàláì, àná tẹ́yìn tó ń sọ̀rọ̀ fáwọn ọmọ yìí ń sọ ń jàgídíjàgan, àná yẹn lẹ́ni ìyẹn rí tí ń sọ yìí o, tí ń sọ fún mi. Àná yẹn iná lẹ́ni rí tí ń sọ yìí o, tí sì ń sọ fún mi, tí ń narètẹ̀ fún mi. Ẹ̀ láwọn ọmọ ẹ̀yìn yóò kí ń sọ ń jàgídíjàgan. Bàbá sọ ń sọ̀rọ̀, wọ́n ń fún un lésì padà, ẹni wọ́n ṣe mọ̀dàrú, wọ́n ṣe àdàlú, wọ́n ṣe ń jàgídíjàgan. Bàbá sọ ń sọ̀rọ̀, wọ́n ń lẹ òkò, ẹni wọn kì í sọ ń jàgídíjàgan. Ẹ sáà rí fúnra yín. Ọmọ ẹ̀yìn bàbá sọ̀rọ̀ mélòó lẹ rí tóun náà wá kúkú mọ̀ lọ́wọ́ tó ní ẹ̀ gbọ́dọ̀ kírun mọ́sálásí o, àbí tó ní Yúnúsù gbọ́dọ̀ rìn nínú ìlú o? Ibi tẹ́ ti mọ oníjàgídíjàgan nìyẹn.
Ṣèbí nínú àwọn ọmọ yín kan náà ló dúró mọ́sálásí ní sọ pé ọba àwo àṣẹ ìmáàmù jùmọ̀ ó ju tọ́ba lọ lélẹ́yìí ibú ọmọ. Ta ni ìmáàmù ọ̀hún tàṣẹ rẹ̀ ju tọ́ba lọ? Ta lẹni tó fi ìmáàmù náà jẹ? Ta ló wé láwà ní? Ta ló fún certificate tàṣẹ rẹ̀ fi gbọdọ̀ wá ju tọ́ba lọ? Olóyè ta ní í ṣe? Orí géèmù tá a wà yìí, ẹ jẹ́ n sọ fún yín, ẹ lè jẹ òdodo mo sọ fún yín yẹn. Case tí ẹ wà tá a wà lórí ẹ̀ yìí, bẹ́ẹ̀ tí àjọ́nì ẹ̀yẹn náà ní kẹ́ ẹ máa àjọ́nì ẹ̀. Bẹ́ẹ̀ tí ń náwó tẹ̀ ń nápò tẹ̀ ń nágbára yẹn, iná ní kẹ́ ẹ máa ná. Ìjọ wọn bá jókòó pé wọ́n da á wo bí tenant ṣe ń ju landlord lọ nínú ilé. Ẹ̀yin wá ń sọ wípé n tó ti kọ́ ká tẹ̀ á sọ pé n tó ṣẹlẹ̀ yẹn náà ó ní bó ti jẹ́, ṣùgbọ́n tọmọdé bá sí àgbàlagbà, àgbà ọmọdé ni ó bí àgbàlagbà, tágbàlagbà bá sí ọmọdé, àwọn ọmọdé náà ni ó bí àgbàlagbà. Ǹjẹ́ bàbá sọ̀hún ìrìn tí wọ́n rìn yẹn, ṣé ìrìn ìbàjẹ́ ni wọ́n rìn? Ìfẹ́ ní ìfẹ́ tún ìtàn yẹn narrate mọ́ mi. Ẹnìkan ló lóun fẹ́ joyè, àràbà ló lóun fẹ́ joyè, ó dẹ̀ gbé owó wá sínú ààfin. Àwọn sì ní ìwọ àràbà ìyìn ní gbowó lọ́wọ́ rẹ, lọ tún ìlú ṣe. Owó tó gbé wá yìí, lọ wo ihun típà rẹ bá ká nínú ìlú láti ṣe, lọ tún ṣe, lọ ṣàtúnṣe rẹ̀. Àràbà dẹ̀ wọnú, ó dẹ̀ wọnú ìlú lọ, ó dẹ̀ padà wá. Ó ní bàbá, ojú ibi ọjà yìí òun fẹ́ tún kọ́. Ntẹ́ ń kíbò sílé lórí ọjà yìí ò kí ń ṣe lẹ̀ mọ́sálásì. Ṣèbí wọ́n ti gbé kí lóko ẹ̀ jáde, wọ́n ti gbé survey plan ní mọ́sálásì yẹn jáde. Ọjà yìí ò sí lára ilẹ̀ mọ́sálásì àwa mùsùlùmí, ọjà yìí ò sí níbẹ̀. Ká jẹ́ pé ẹ fẹ́ jà lógun náà ni bàbá sọ̀rọ̀ ti sọ pé òkè àwọn ò ní bá yín mu ní wàhálà. Ẹni àwọn ọmọ ẹni ẹnikẹ́ni tó fẹ́ kọ́ ọmọ kan ní sọ pé ẹ̀sìn tí ń ṣe. Mo lè sọ ní program mi tí mo ṣe níjó ní, mo sọ wípé ẹlẹ́sìn yìí náà, àwọn àràbà yìí kan náà, àwọn ni wọ́n gbẹ́ kànga, wọ́n gbẹ́ borehole síwájú ilé wọn. Wọ́n dẹ̀ fa pipe, wọ́n lé pipe láti ilé wọn yẹn wọnú mọ́sálásí wá, mọ́sálásí ilé alágbà. Wọ́n lé pipe wọbẹ̀ wá pé káwọn èèyàn máa lómi yẹn fi ṣe kí lóko ẹ̀, fi ṣàlùwàlá. Ìgbà bóyá ẹ̀ mọ̀ tẹ́lẹ̀, mo ti sọ nísìnyí, mọ́sálásí pipe yẹn ó yẹ ẹ lọ fọ́ kẹ́ ẹ sọ wípé ẹlẹ́sìn mi ò lè ṣe yín láǹfààní, ẹ̀yin náà sì lè ṣe ẹlẹ́sìn mi láǹfààní, káyé ó lè mọ irú ẹ̀sìn tẹ́ ń ṣe. Àwa ń sọ wípé Islam táwa ń ṣe yìí, nǹkan lè tẹ̀yìn dúró lé lórí. Islam táwa mọ̀ yìí, nǹkan lè tẹ̀yìn ṣe. Islam tánàbí Muhammad sallallahu alaihi wasallam tó mú wá fún wa, nǹkan lè tẹ̀yìn ṣe. Islam mọ̀ dàrú ilé tẹ̀ ń ṣe. Ìfẹ́ yà lọ púpọ̀. Àbáyé wa ń sọ pé ẹ lóòótọ́ wọ́n ní la ilaha illallah, wọn là kọ mọ́ pàkó yìí lórí. Ókè á tiẹ̀ ní sọ pé ẹ jù ú lọ, èyí ẹja sọ pé ẹ jù ú lọ lọ́jọ́ orí, but olóyè ìlú ni, olóyè Islam ni, olóyè ẹ̀sìn ni. Ìpín ẹ ó lọ sáàfin, ó lọ bẹ̀bẹ̀, káàtẹ̀ sọ pé ó bẹ̀bẹ̀ lásán ni àwọn ò bá gbọ́, ṣùgbọ́n ó tún wá ń pàtàn. Ṣé kò ní pàtàn ni? Ẹ̀yin ẹ̀ mọ̀ wípé tí wọ́n ṣe lánàá, ìtàn rẹ̀ ó wáyé lónìí. Èyí tẹ́yin náà ń ṣe lónìí, wọ́n pàtàn rẹ̀ fáwọn ọmọ yín lọ́la. Bọ́lọ̀ bá ní kẹ́mi yín ó sì gùn dáadáa, wọ́n tún pa fún yín náà, wọ́n pa fẹ́yìn náà lójú yín. Torí pé gbà tẹ́mi yín gùn ló jẹ́ kí wọ́n pa èyí tí wọ́n pa lánàá yẹn, ló jẹ́ kí wọ́n tún pa fún yín, because ẹ̀yin náà ń bẹ́ ń bẹ́. Bẹ́ẹ̀mi yín bá tún gùn sí, èyí tẹ́ tún ṣe lọ́wọ́lọ́wọ́ yìí náà, wọ́n á tún pa fún yín, wọ́n pa fáwọn yín, wọ́n pa fáwọn àrọ́mọdọ́mọ yín. Ẹ wá ń wá familiarity, ẹ wá sọ pé ilé kápẹ́ àti ilé ní mẹ́sìfà òkè odò nǹkan kan náà ní ibẹ̀ jẹ́ kankan náà. Kí ló kọ yín nílé mẹ́sìfà òkè odò? Ilé ìmáàmù òkè odò, kí ló kọ ọbẹ̀? Gbogbo ilé ìmáàmù yòókù tí ń bẹ lÓgbómọ̀ṣọ́ ló kọ. Ilé Ayílára ló kọ wọn pé àwọn nílé ìmáàmù ìsàlẹ̀ àfọn, ilé Ayílára. Wọn pé àwọn nílé ìmáàmù òkè àgbẹ̀dẹ, ilé Ayílára ni wọ́n ń pera wọn. Ilé Bangọ náà ló kọ wọn pera wọn ní ilé ìmáàmù kí ló kọ àdúgbò wọn bẹ́ẹ̀, ìsàlẹ̀ ọ̀rẹ́ àbí kíni, wọn pera wọn bẹ́ẹ̀, ilé Bangọ. Ilé Abógundé náà ló kọ wọn ní ilé ìmáàmù kìnìún kan, ilé Abógundé wọ́n ń jẹ ìmáàmù. Ilé Aláwìyé náà ló kọ wọn sọ pé ilé ìmáàmù Ìtakókó, ilé Aláwìyé ó ló kọ, ilé ìmáàmù Aláwìyé. Àwọn Adúín náà ló kọ wọn.
Àwọn adúín ilé ìmáàmù adúín, ẹ dákun, ilé ìmáàmù sàlẹ̀ odò tàbí òkè odò àbí bó ti ibi tẹ́ ń sọ yẹn, kí ló kọ rẹ̀ ná? Ẹ wá ń jọyìn ara yín mọ́ ilé kápẹ́. Ilé kápẹ́, ilé ọba ni, ilé òye sí ni. Ilé ọba òun ni ilé kápẹ́, ilé oyè òun ni ilé kápẹ́. Wọn ò dẹ̀ tán máa yín nínú ilé ìmáàmù yẹn lókè odò. So ẹ má mú tí ò jọra wọn, ẹ má mú ma. Àwọn bàbá àná, àwọn bàbá àjẹta, àwọn bàbá àjẹrin, wọ́n ṣe dáadáa pẹ̀lú ara wọn, ọwọ́ wọn wọwọ́ ìlàsepọ̀ wọn fi dùn ló fi dùn ló fi dùn. Lónìí ẹ̀yìn ìyá ni ẹ wá yà á tán, ẹsẹ̀ tó wá fẹ́ máa jọ ìrẹ̀ papọ̀, ó ti wọ́n ṣe é báwọn, wọn ò kì í ṣe é báwọn o. Wọ́n ní ajá ò kì í gbó kẹnu ẹ̀ ó fàya. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ni mo ní kí n mú wá, kí n wá sọ, torí ó ti wà social media. Àwọn tó bá wá gbọ́, wọ́n á máa sọ pé à kí wàá tún fẹ́ kí wọ́n tún ṣe ṣèbọ́rọ̀ ni bàbá yìí ń sọ yìí. Ẹ máa sọ̀rọ̀ tàánú tàánú, ẹ̀bẹ̀ lẹ wá bẹ̀ láyé, ẹ wá bẹ̀bẹ̀ kú ni, ẹ̀bẹ̀ lẹ wá fàyè yín bẹ̀ ni. Tẹ́ ẹ bá bẹ̀bẹ̀ lónìí nísìnyí, tó máa ní ó dáná kò sí ọnu ọmọdé yìí mẹ́kọ́ jẹ kó mọ́ra lọ́wọ́, àforíjì yìí kí wọ́n tó tún kẹ́ ẹ tó tún yí pàrà kó mẹ́ ẹ tún ti sèmí. Aláṣìṣe ni yín láyé ni, ẹ wá fàyè yín ṣe àṣìṣe ni tó fi jẹ́ pé ẹ fẹ́ máa bẹ̀bẹ̀ káàkiri, àbí? Nígbà bàbá àṣàfà ń bẹ lórí oyè, àwọn ò gbọ́ wàhálà báyìí. Àgbọ̀ àgbọ̀ àgbọ̀, ẹnu ń kùn yín púpọ̀ jù sà. Ẹ dákun tó lè tọ́lọ́hún. Ẹ wá nípa bàbá pàkó yìí wọ́n ń pìtàn, ẹ wọ́n ń pìtàn kí wọ́n lè mọ bí okun yín ti wá. Ipe kìí sọ ní ilẹ̀ tó náwó mu, ìtì ń ba yín bọ̀ tipẹ́tipẹ́. Ìtàn tí wọ́n pa nìyẹn. Wọn ò pàtàkì torí kí bàbá kábíyèsí lè àrẹ́sì yín. Ẹ wá láwọn kan gún wọn, wọ́n gún àwọn èèyàn yín lọ́bẹ. Subhanallah, kí n sì máa parọ́ irọ́, kí n sì máa pa irọ́. Ṣé ìjọba ẹ fẹ́ káwọn èèyàn ẹ̀ ń wá sympathy, ẹ̀ ń wá social media sympathy yìí náà lè fi ń pa àwọn irọ́ ńláńlá báyìí? Ya subhanallah, ta lẹni tí wọ́n gún lọ́bẹ? Ẹ mú onítọ̀hún jáde kẹ́ ẹ fi ibi tí wọ́n ti gún hàn. Ta lẹni tó gún wọn? Ẹ mú onítọ̀hún jáde. Lágbájá yìí ló gún wọn lọ́bẹ. Wọn sáà ní gún wọn lọ́bẹ kọ́ mẹ́rin tó gún wọn lọ́bẹ. Ẹ dẹ̀ bọ́ síta, ẹ bọ́ sí gbòòrò ayé, ẹ bẹ̀rẹ̀ sí ní parọ́, ẹ bẹ̀rẹ̀ sí ní parọ́. Òkòtò rọ́, wọn ní kì í pẹ́ já o. Òkòtò rọ́ kì í pẹ́ já. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń pa lójoojúmọ́ náà ní ń já. Ló jẹ́ sọ pé Ọlọ́run, àdúrà yín tẹ̀ ń ṣe yẹn, Ọlọ́run ń gbà á. Pé gbogbo ẹni tí bá ń ṣàbòsí ìlú Ògbómọ̀ṣọ́ yìí, gbogbo ẹni tó bá dẹ̀ ń wá kí lorúkọ ẹ̀, tó bá ń wá ìlọsẹ́yìn f'Ògbómọ̀ṣọ́, kọ́lọ́n kó tó àṣírí wọn, ńlá àṣírí gbogbo yín fi ń tú. Prince Taofik Adégòkè, ẹ mọ̀ pọ́ba lónìí ìlú wáyé tẹ́ ẹ̀ ṣe wá fẹ́ gbà fọ́ba yẹn? Kí ló dé tẹ́ ẹ̀ fi fẹ́ gbà fún ọba yẹn? Kí ló dé tẹ́ ẹ̀ fi fẹ́ gbà fún? Orí ẹ̀tọ́ pé tẹ́ ẹ kọ yìí, èmi ò lè tí ì ráyè kà á nísìnyí. Tó bá yá, màá kà á, màá dẹ̀ sí kí ni, màá fún yín lésì lórí ẹ̀. Kódà tó bá gba kí n jáde kí n ṣe program fún yín, màá jáde, màá ṣe program fún yín lórí ẹ̀. Ẹ̀ ń kíbòsí ọmọ ilé Ayílára ni Tọ́líà Yunusa Tọ́líà, ọmọ ilé Ayílára abo gangan ni. Ó dé, ó kílèmù sàlẹ̀ àfọ̀n. Wọ́n ní wọn kò ní bàtán sàlẹ̀ àfọ̀n, ó padà sókè àgbẹ̀dẹ. Wọ́n lò ní bàtán lókè àgbẹ̀dẹ, ó bọ́ sọ́dọ̀ àwọn ará lámà. Ìwọ̀n à ń kílèmù bíi bàbá mẹ́rin márùn-ún nínú ilé kan náà. Yéé, ó dá bàbá rẹ̀ mọ̀. Òkè wọ́n ní ó gbé fọ́tò bàbá rẹ̀ jáde, fọ́tò bàbá rẹ̀ kó gbé jáde. Gbogbo ayé ló ti rí fọ́tò bàbá Sheikh Habibullah. Èmi náà ní fọ́tò bàbá, mo ní fọ́tò bàbá bàbá Yunusa. Kó gbé fọ́tò bàbá rẹ̀ jáde láti jọ́ ikú fọ́tò bàbá gbé jáde. Ó dẹ̀ lọ́mọ Ògbómọ̀ṣọ́ lòun, ọmọ Ògbómọ̀ṣọ́ sì ní àbí afẹ́fẹ́ ti fẹ́ àti rí fùrọ̀ adìẹ, àṣírí yín ò bò mọ́. Èmi ń sọ lóòótọ́, wọn ò kí ń dájọ́ kèfèrí fún yẹn, ẹnì kí ń dájọ́ kèfèrí, Ọlọ́run ní máa ń dá. Ṣùgbọ́n ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó dájọ́ kan kalẹ̀, ó dá ẹjọ́ kan kalẹ̀ tí yẹn fi lè pèèyàn ní kèfèrí. Bọ́ọ̀lù ànábì ṣe sọ, ànábì ní mani dáa aban, ẹni ó bá pèpè bàbá kan, Ipe bàbá yìí ni bàbá òun, nítorí ogún tó fẹ́ jẹ lọ́dọ̀ bàbá yẹn tí èdè ṣe bàbá yẹn ló bí. Ànábì ní fàhùwà káfíìr, òun tó ń kèfèrí ni. Nínú ẹgbà wa kan, nínú ẹgbà wa míì, ó wá bẹ́ẹ̀ náà. Ànábì wa sọ pé fàlìyàtàbá wọ màkàdáhù minan nar, kọ́ńtọ̀ wọn wá àpótí àyún àga àfẹ̀yìntì tí ó fi jókòó nínú náà, kó wá kalẹ̀ látàyé. Nínú àwọn ṣùrùtù ìmáàmà, májẹ̀mú tá a fi ń yan ìmáàmù, kèfèrí ò dẹ̀ gbọ́dọ̀ kírun fún wa. Tẹ́tẹ̀ lọ ń sun ìrun yín nínú ọgbẹ́yìn tẹ́ lọ ń kírun lọ́jà àgbo. Béèyàn bá kírun lẹ́yìn ẹni tẹ́ yóò mọ̀ pé kèfèrí ni, àbí yóò mọ̀ pé obìnrin, nínú àwọn ṣùrùtù ìmáàmà nìyẹn. Èyàn ò mọ̀ pé obìnrin ni, èyàn ò mọ̀ pé kàkàǹsá kọ kàkàǹsá bó ni, èyàn ò mọ̀ wípé wèrè ni, kò ní làákàyè, èyàn ò mọ̀ wípé kò tí ì bàlágà, èyàn ò mọ̀ kí tún ní ná. An yakuna musliman, an yakuna zukuran, an yakuna baligan, an yakuna aqilan, wa an la kíni ó dàpọ̀ kan bẹ́ẹ̀ kíní kan ṣá, kí ló ń fàyẹ́ nàbí nǹkan ṣá, kó má jẹ́ kàkànṣá kọ kàkànṣá bó. Nínú àwọn májẹ̀mú yẹn, mo gbàgbé bí àfa oní kí ló kọ ẹ̀ ṣé ǹzí àkọ́ yìí ni wọ́n ṣe gbé, wọ́n ṣe lo ìbára ṣígà yẹn. But èyí tó sẹ́wọ́ mọ́ àfa Yunusa lára nínú márààrún àbí mẹ́fà tí wọ́n kà kalẹ̀, òun ní pé kí ni o, à ń lá yẹ̀kú na kàfíran, kó má jẹ́ kèfèrí. Bó bá ti dáràn tẹ́ ẹ fi lè pè é ní pé lágbájá yìí o, ọ̀ràn tó dá yìí nínú ṣẹ̀ríà Ìsìláàmù, kèfèrí ni ọ́, kò lẹ́tọ̀ọ́ kẹ́ kírun lẹ́yìn rẹ̀ mọ́. Bẹ́ẹ̀ bá tún wá ń kí, ẹ̀ ń sun ìrun yín níná. Ẹni tó dúró tó láwọn wá láàfíà fún ìlú yìí, tí wọ́n láwọn yọ Yunusa níwọ̀n bàbá kábíyèsí ò láwọn yọ. Wọ́n ní kó step aside ná, kó step aside, kó step aside, kí wọ́n lọ yanjú ọ̀rọ̀ yẹn nínú ilé. Tí wọ́n bá yanjú ẹ̀ tán, kí wọ́n máa padà bọ̀ wá, kálóhun náà ló mú wá kó wá máa ṣe máàmù ẹ̀ lọ. Ọ̀rọ̀ bàbá kábíyèsí ò jù báwọn lọ. Tó gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ níta, tẹ́ ẹ̀ gbọ́, tẹ́ ẹ̀ máa ti ń ṣẹlẹ̀ ìní o, step aside ni wọ́n sọ. Wọn suspend ẹ̀, wọn fún suspension o. Step aside náà, kí wọ́n fi kẹ́ ẹ fi lọ yanjú ọ̀rọ̀ yìí nínú ilé yìí. Wọ́n lè sọ ọmọ ilé lọ yanjú ara ẹ̀, go and clear yourself pẹ̀lú àwọn mọ̀lẹ́bí ẹ, pẹ̀lú àwọn family ẹ, kẹ́ ẹ̀ dẹ̀ máa padà bọ̀ wá. Ní tí bàbá kábíyèsí dáhùn sí lọ́wọ́ gbogbo yín nù. Ẹjọ́ yìí sì ni bàbá kábíyèsí kọ́ ló kọ́ dáa. Àwọn àyímọ̀ ti dáa, àwọn Special Committees on Islamic Affairs, wọ́n ti dá ẹjọ́ náà. Àwọn Ṣọ̀ún Council tí bàbá wa SS Ọ̀tọ̀ lórìn, bàbá wa ààrẹ àgọ́ ìlú Ògbómọ̀ṣọ́, ìtàwọn náà sọ nìyẹn kí bàbá wa Ghandi ó tó jọba, which means ọ̀rọ̀ yìí ti ń bọ̀ tipẹ́tipẹ́ kí bàbá Ghandi ó tó jọba. Kí wá lẹ́sẹ̀ bàbá Ghandi? Gbogbo investigation táwọn náà ṣe ńgbà táwọn náà dé, kí ló táwọn yẹn máa ń ṣàbòsí báyìí? Ṣèbí Yunusa fún ẹ̀ náà fẹnu wí lórí mímbà nígbà tí bàbá kábíyèsí rí gbogbo document tóun kó wá síwájú wọn, bàbá kábíyèsí náà, pẹ̀lú gbogbo ohun tí ń bẹ níwájú mi yìí o, ká lóòótọ́ ló ká lóòótọ́ ní bẹ́ẹ̀ tí èsì rọ́ o, mo fún ọ ní 98%, ń pọ̀ máa lé ní ọ́, lọ́mọ ṣe máàmù ẹ lọ. Ó lóun dìde, òun tó wá fẹ́ jáde, bàbá kábíyèsí wá sọ pé, "Imam, ẹ wá, 99% mo fún ọ wípé kí ni o, ọmọ ilé ni ọ, lọ́ máa ṣe máàmù ẹ lọ. Má bínú yìí, kì í fún ẹ lọ́gọ́rùn-ún tán ni o. Ìwọ Yunusa náà ló fẹnu ara ẹ wí náà, àbí tí wọ́n wí sí ọ lẹ́nu ń jọ̀rùn ni? Ṣé o ti mú kò lóko tó wí ni? Ṣé o máa tó ń sọ mọ́ ni? I gave you 99% assurance ipò ọmọ ilé ni ó máa lọ. Wọn kì í fún yàn ní, kì í fún yàn lọ́gọ́rùn-ún ni o, ìbá fún ọ ní 100. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run ní kí àwọn tó mọ̀tàn tí wọ́n sì lè pa ìtàn, tí wọ́n wá pa ìtàn yẹn, tí wọ́n ní kí wọ́n náà pàtàn bó ti jẹ́ tó ò rí tàn pa, wọ́n ní o mú ìyá rẹ̀ wá, ìyá rẹ̀ náà wá, àwọn náà ò rí tàn pa. Kí ló tẹ̀ ń dà wá láàmú nínú Ògbómọ̀ṣọ́? Àbá baálé ilé yín láwọn ò mọ̀ ọlọ́mọlé, àwọn ò dẹ̀ mọ́ bàbá rẹ̀. Bàbá mọ́gàjí ilé yín láwọn ò mọ̀ ọlọ́mọlé, àwọn ò mọ̀ bàbá rẹ̀. Alága àdílé yín láwọn ò mọ̀ ọlọ́mọlé, àwọn ò mọ̀ bàbá rẹ̀. Torí tànàbí Muhammad, wọ́n dẹ̀ ló dánú oya, step aside ká fi yanjú ọ̀rọ̀ yìí. Ọmọ méjì ń gbá, wọ́n ń jà sí bọ́ọ̀lù, Táyé Kẹ́hìndé, wọ́n ń jà sí bọ́ọ̀lù. A sì fẹ́ bá wọn yanjú ìjà yẹn, a fẹ́ bá wọn parí ìjà yẹn. Ipe à, kí ló dé, èyí ní bọ́ọ̀lù mi ni. À, kí ló dé, Kẹ́hìndé náà ní bọ́ọ̀lù mi ni.
Ṣé wàá gbé fún Kẹ́hìndé pé Kẹ́hìndé máa gbá a lọ ká máa yanjú ọ̀rọ̀? Àbánirá Táyé máa gbá a lọ ká máa yanjú ọ̀rọ̀. Àgbàlagbà are yóò ní ó yẹ gbé bọ́ọ̀lù náà wá, yóò wá gba bọ́ọ̀lù ń dúró lọ́wọ́ wọn báyìí. Ó yá, ìwọ rojọ́ bò ní bọ́ọ̀lù yìí ti jẹ́, bọ́ọ̀lù ti jẹ́ tiẹ̀. Ó yá, ìwọ náà rojọ́ bò ní bọ́ọ̀lù yìí ti jẹ́, bọ́ọ̀lù ti jẹ́ tiẹ̀. Tẹ́yìn bá lóhùn rà á ni, tẹ́yìn náà lóhùn rà á ni, ibo ni wọ́n ti ra tiẹ̀? Mú wa ǹsọ́ lọ níbẹ̀, receipt tó fi ra ńkọ́? Ibo ni wọ́n ti ra tiẹ̀? Mú wa ǹsọ́ níbẹ̀, receipt tó fi ra ńkọ́? Ìtí bàbá kábíyèsí fẹ́ ṣe nìyẹn tó ṣe ní step aside. A lè máa yanjú ọ̀rọ̀ fẹ́yìn méjì kí wọ̀ kan wá dúró lórí rẹ̀ pé wọ́n sì máa ṣe kinní ọ̀hún lọ. No, a gbọ́dọ̀ gbà kalẹ̀ lọ́wọ́ yìí méjèèjì, ká wá yan, ká wá wá tí ń jẹ́ òótọ́ ọ̀rọ̀, check and balance. Inú bàbá kábíyèsí fẹ́ ṣe tèmi tí bàbá kábíyèsí dáràn sí nìyẹn, tó fi wá di pé Ṣọ̀ún fẹ́ dá ìjà ẹ̀sìn náà lÓgbómọ̀ṣọ́ o, Ṣọ̀ún fẹ́ dá Ògbómọ̀ṣọ́ rú o, Ṣọ̀ún fẹ́ ṣe kinní kan o. Gbogbo àwọn àáfàá tí wọ́n wá, òǹkàlùkù wọn sàárò òótọ́, wọn sàárò òdodo. Gbogbo àwọn Ittihadul Wa'izin fi biladi Yorùbá tí bàbá wa dé Akéwùgbà Gold tí wọ́n ń jẹ́ chairman àbí tí wọ́n ń jẹ́ amir fún, wọ́n sáà wá, wọ́n wá, wọ́n wá, wọ́n wá sÓgbómọ̀ṣọ́, wọ́n dẹ̀ wá investigate. Àwọn náà dẹ̀ máa ti ń jòdodo. Ẹ́ kí ló dé? Ẹjá kò nídìí àbòsí. Àwọn ọmọ yìí sọ máa lú wa, á ń bọ̀ sí wípé yóò jọ ọmọ ilé tó pe rẹ̀. Ó wá fẹ́ ṣépè lórí mímbà, ó wá ní tíwọ́ ká jẹ́ pé ipò tí wọ́n wà ìwọ fèrò débẹ̀ ni, ìwọ kì í sọ ọmọ ilé ayé kí bàbá rẹ̀ mọ́ wà lùjẹ́ náà. Tí bàbá rẹ̀ bá sọ ọmọ àlùjẹ́ náà fún ọmọ wọ̀ ọmọ nàkà, kí ló kàn pẹ̀lú bàbá rẹ̀ wà lùjẹ́ náà kó wọná? Bàbá tèmi ní kọ́lọ́run má jẹ́ ó wọná. Bàbá tèmi, Ọlọ́run má jẹ́ ó wọná. Bàbá tí ọba àwọná, ní tó bá wù ọ ní kó fẹnu ara ẹ̀ tọ́ fún bàbá rẹ̀. Wọn á ń ṣépè fókù tó ti kú pé kọ́lọ́run ó fèrò débẹ̀ ni. Ta ni ò gọ̀ tàbí ta ló gọ̀? Ṣé wọ́n ṣe ń búra nìyẹn? Ṣé bí Islam ṣe ní ká búra nìyẹn? Ìdí Islam sọ ni wípé tó bá rí báyìí, ó ní ọyá tàn á lọ ẹ wá náà di ọ̀hún àbọ̀ àbùnà àná, ká pe àwọn ọmọ wa, ká pe ìyàwó wa, ká pe àwọn mọ̀lẹ́bí wa, àwọn tó súnmọ́ wa, wà á ń fúsànà àtẹ̀mí ara gangan, wà nàbtẹ́hìl, ká wá ṣe kíni, ká wá sọ̀rọ̀ yìí. Thumma naj'al la'natallahi 'alal kazibin aw 'alaz zalimin. Ká sọ pé ìbínú Ọlọ́run, ibi dandan Ọlọ́run, ìgbéjìnà sí kí Ọlọ́run kó máa bẹ́ni tí bá ń ṣàbòsí. Ìwọ ò ṣe fọmọ ẹ ṣépè, ò ṣe fi rẹ ṣépè, ò ṣe fìyàwó ẹ ṣépè, ò ṣe fọmọ mọ̀lẹ́bí ẹ ṣépè, ó wà ṣépè fún òkú tó ti kú tí mẹ́nu sáré tẹ́nìkan ò mọ̀pò tó wà. Orí wa kú ló pé ni. Are we all daft? Bẹ́ẹ̀yàn bá fẹ́ yanjú ọ̀rọ̀, bí wọ́n ti máa yanjú ẹ̀, iná bàbá kábíyèsí fẹ́ yanjú ẹ̀ wípé kí ni, step aside ni wọ́n sọ. Wọn láwọn kún wọn, wọn sọ pé àwọn fún wọn suspension now, wọn láwọn yọ ọ, wọn láwọn rìtáyà rẹ̀. Kẹ́ ẹ fi yanjú ọ̀rọ̀ yìí. Ṣèbí lẹ́yìn ìgbà náà ló sọ pé bàbá Sàká Balógun padà lọ bá bàbá kábíyèsí, tí wọ́n sì dọ̀bálẹ̀ pé kí wọ́n dákun, kí wọ́n fáwọn lọ́sẹ̀ 2 káwọn fi yanjú ọ̀rọ̀ yìí, kí wọ́n jẹ́ kó máa kírun lọ. Láti dán tọ́sẹ̀ 2 tí wá pé tó ti lé tọ́dún kan tó ti gùn ún lórí, tí wọ́n pe àlọ́ bá kábíyèsí pé báyìí lórí mọ́. Bàbá kábíyèsí ń pàṣẹ, ẹ̀ ń yí padà, ẹ̀ lẹ́yìn kọ́lẹ̀ ń dà lúrú. Alẹ́ mi sọ káàtì asọ́pọ̀ mọ abẹ náà ní ọlọ́ọ̀tọ́ tó o sì ní gbogbo ẹ̀rí lọ́wọ́ àtàwọn tí ń tẹ̀lé ọ náà, ìfẹ́ sọ̀rọ̀ aburú, but sáwọn tí ń tẹ̀lé ọ orí tiwọn náà ti kú yányán ni, àbí oògùn tó o ní iná ló ń lò fún gbogbo wọn tí wọn fi wá rìnà rí tí ń dòdòdó mọ́. Ọkùnrin Taofik tí ń pè é ní Prince Taofik Adégòkè yìí, ṣé ní bí ó ṣe ní làákàyè tí mò ń wò pé bí yóò ní làákàyè díẹ̀ yìí, kò wá lè ronú. Tọ́mọ yín méjì bá ń jà nínú ilé síbí, tó ẹni ó yá, ìwọ máa jẹun lọ, ká máa bá yín yanjú ọ̀rọ̀. Wọn kì í dájọ́ bẹ́ẹ̀ yẹn náà, wọn ì dájọ́ bẹ́ẹ̀ yẹn. Bágbà yóò ti da inú bàbá kábíyèsí ti fẹ́ da ibẹ̀ kí ni ẹ ṣe, kí ni ẹ step aside, ẹ ti mọ́sálásí ìgbà tó o bá fẹ́ kẹ́ lómi ò kírun bẹ́ẹ̀, ó yẹ ẹ tì í pa kẹ́nìbọ̀dì má kírun bẹ́ẹ̀ láàrin oṣù kan àbí láàrin ọ̀sẹ̀ 2 àbí láàrin ọ̀sẹ̀ kan, ká fi yanjú ọ̀rọ̀ yìí. Ṣé mọ́sálásí ilé yín ni? Ṣe bẹ́ẹ̀ tó bá yẹ pé o tẹ̀ aṣọ pọ̀ mọ́lẹ́ ayélujára ni ọ́, bọ́ sínú mọ́sálásí inú ilé ayélujára kó lọ mọ́ kírun bẹ́ẹ̀. Mọ́sálásí ọjà agbóyè, mọ́sálásí Ṣọ̀ún ni, mọ́sálásí ààfin bàbá Ṣọ̀ún ni. Gbogbo authority lórí mọ́sálásí yẹn, bàbá Ṣọ̀ún ló ní.
Inú fà tó fi jẹ́ pé àwọn náà ń fìyàn joyè níbẹ̀, àwọn náà ń wéyàn láwàní níbẹ̀. Gbogbo ẹni tí ó bá joyè inú mọ́sálásí yẹn, ààfin bàbá Ṣọ̀ún ní ti ń wá. Bẹ́ẹ̀ bá fẹ́ joyè inú Ansarudeen, ẹ lọ jẹ́ bẹ́ẹ̀ bá ṣe máa ń jẹ́. Bẹ́ẹ̀ bá fẹ́ joyè inú Nurudeen, ẹ lọ jẹ́ bẹ́ẹ̀ bá ṣe máa ń jẹ́. Bẹ́ẹ̀ bá fẹ́ joyè inú Nasfat, ẹ lọ joyè inú Nasfat yín bẹ́ẹ̀ ṣe máa ń jẹ́. Bẹ́ẹ̀ bá fẹ́ joyè inú Kọ̀ríb, ẹ lọ joyè inú Kọ̀ríb yín bẹ́ẹ̀ ṣe máa ń jẹ́. Kódà tẹ́ bá fẹ́ joyè Tìjàníyà, ẹ lọ joyè Tìjàníyà yín bẹ́ẹ̀ ṣe máa ń jẹ́. Bẹ́ẹ̀ yín bá fẹ́ joyè Kọ̀dìríyà, ẹ lọ joyè Kọ̀dìríyà yín bẹ́ẹ̀ ṣe fi ń jẹ́ nínú ìjọ yín. Ṣùgbọ́n tẹ́ ẹ bá joyè Central Mosque ìlú, Central Mosque ìlú, èyí ṣe l'Ógbómọ̀ṣọ́ nìkan, inú ààfin iná tí ń fìyàn joyè rẹ̀, inú ààfin iná tí ń pronounce pé lágbájá báyìí àfijoyè báyìí, inú ààfin náà ti wé láwà ní ẹ̀, inú ààfin náà ti fún ní certificate, inú ààfin ìní wọ́n ti fún ní certificate. Ẹjẹ́ kò nídìí àbòsí, alábòsí ò ní jèrè. Gbogbo ẹni tí máa ń ṣàbòsí lórí ọ̀rọ̀ ìmáàmà ìlú Ògbómọ̀ṣọ́ yìí, wọn ò ní jèrè, ìrandíran wọn náà ò tún ní jèrè. Nínú àwọn loyalist Tọ́líà ni mí nígbà òfìsẹ̀ èdè, I'm his fans to the core. Fans ẹ̀ ni mí pín tí mo sì máa ń tẹ̀lé káàkiri fáwọn òde tó bá ní tọ́lọ́run bá ní kí n ráyè tèmi náà busy. Tó bá dẹ̀ ń sọ̀rọ̀, mo máa ń ṣe kí ni, màá máa gbé wá sí ẹ̀, tèmi náà tún máa bá a ṣíà rẹ̀. Tí n bá ń ṣe lecture níjọ́ Friday, màá tún máa ṣàdúà fún. Kódà tí n bá rẹ́ni tó fẹ́ fà ẹnu àbùkù kan, màá sọ pé àìrọ́ o, bàbá ni o. Kódà kò bá àjọmọdé jù bẹ́ẹ̀ lọ, ó ti di, ó ti wà láyé àwọn àgbàlagbà, bàbá ìmáàmù ni. Láàkìn ìgbà tí mo rí wípé kí ni, àbòsí ní ń ṣe, orí àbòsí ló wà, kò sí lórí òótọ́. Ẹ́ aláṣẹ kí ni, aláti padà Islam yìí ṣẹ̀sìn àbòsí. Ànábì kan sọ pé ànábì ní unzur akhaka zaliman aw mazluman, ràn ọmọ ìyá rẹ alábòsí ràn án ṣe, ọmọ ìyá rẹ tó ń ṣàbòsí fún ràn án ṣe. Àkọ́kọ́ lẹni tó ṣàbòsí fún yàn ràn án ṣe, ẹ̀kejì lẹni tó ń ṣàbòsí fún ràn òun náà ṣe. Àwọn sàhábà sọ pé ama nanzuruhu mazluman, agbọ́ ti ká ran ẹni tí wọ́n ṣàbòsí fún ṣe, fa kayfa nanzuruhu zaliman, bó o láṣẹ ran alábòsí ṣe, sáàkùn lọ́wọ́ lórí bí ṣe ń ṣàbòsí náà ní kókó máa ṣe ń so. Ànábì ní ra bẹ́ẹ̀ kọ́, táàkùtù fáwọ́kọ̀ yàdá o, ẹ̀nàwó ẹ̀sọ́ ìpàdé alábòsí ni, ẹjẹ́ yóò máa ṣe bí, ẹjẹ́ yóò mọ òbílẹ̀ jẹ́, ẹjẹ́ ká yóò mọ òpùrọ́. Ìntàwà ń ṣe nìyẹn. Olóríire ni mí, mi ò dẹ̀ kí ń bínú oríire anybody. Gbogbo ayé ló mọ̀ mí pẹ̀lú yẹn. Mo mọ iye oríire, mo mọ pàtàkì oríire. Ẹgbẹ́ mi kan wà ní máa ṣe kí n wá máa wá ṣe kéèta rẹ̀ láyé. Ọba tó ṣe é fún lèmi náà gbójú sókè sí pé àwọ ló ṣe é fún lágbájá, ṣe tèmi náà fún mi. Ìní mo fi ń bẹ lọ́n fún Alhaji wa Mansur Ejide nípa àdákọ yín níparí ọ̀rọ̀ yìí, nígbà tọ́rọ̀ yìí ń lọ sí parí, wípé èmi ò sí nínú àwọn tí ń sọ pé kọ́lá yín ó parun o. Àmọ́ bó bá wá jẹ́ pé lórí àbòsí yìí náà lẹ́fẹ́ dúró sí, pẹ̀lú gbogbo ẹsẹ̀ padà ti hàn tó ní tó bá wọ Ọlọ́run tọ́lọ́run máa ń ṣe fún àwọn èèyàn, èrò ẹjọ́ tọ́lọ́run máa ń dá àwọn èèyàn, kọ́lọ́run bá dá ẹ̀yin náà èyí ní sẹ́pẹ̀. Àmọ́ lórí bẹ́ẹ̀ ti ṣe, lórí bẹ́ẹ̀ ti ń ṣe nílò Ògbómọ̀ṣọ́ yìí, ẹ̀san téèyàn máa ń gbà lórí ẹ̀, Ọlọ́run kó bá wa san yín nílọ́po 10, kó bá wa san yín nílọ́po 100, kó bá wa san yín nílọ́po 1000, kó bá wa san yín ní àìmọye ìlọ́po, kó wa má san yín nìkan, kó san yín tààrọ́mọ tààrọ́mọdọ́mọ yín. Àlùbáríkà bíbí sáyé ànábì Muhammad. Èyí tẹ́mi náà ń ṣe yìí, ká ní mo fi ń wá ìbàjẹ́ fún l'Ògbómọ̀ṣọ́ ni, ẹ̀san téèyàn máa ń gbà lórí ẹ̀, kọ́lọ́run kó san mí nílọ́po 10, kó san mí nílọ́po 100, kó san mí nílọ́po 1000, kó san mí nílọ́po àìmọye, àtèmi àti gbogbo ohun tí ń jẹ́ àrọ́mọdọ́mọ mi. Káwá jẹ́ pé dáadáa náà ni mò ń ṣe, kọ́lọ́run kó san mí bí mo ti sọ̀hún náà. Ká ní dáadáa wálẹ̀ yìí náà ń ṣe, kọ́lọ́run kó san yín náà ní bí mo ti sọ̀hún náà. Ní dáadáa bẹ́ẹ̀, àlùbáríkà Nábì Muhammad níwájú Ọlọ́run. Lẹ́ẹ̀kan sí, Nígbà tọ́rọ̀ yìí ń parí lọ, àwọn kan jáde. Ìfẹ́kẹ́lẹ̀ igun mọ́, bóyá kí n stop ẹ̀ báyìí. Àwọn kan jáde, wọ́n pera wọn ní wọ́n gbé lẹ́tà kan jáde. Wọ́n wá sọ pé àwọn táwọn gbé lẹ́tà yìí jáde o, àwọn Special Committee on Islamic Affairs. Mo fẹ́ sọ̀rọ̀ lórí tiwọn náà kí n tó round up program yìí. Wọ́n sọ wípé Ògbómọ̀ṣọ́ youth kìíní kan. Màá gbé kìíní yẹn jáde nísìnyí. Òun nìyí. Lóòótọ́ ẹ̀ ní rí, but ẹ kankan fi hàn yín kẹ́ ẹ lè mọ̀ wípé irọ́ kọ́, mi ò dẹ̀ mọ́fègè wá. Kò tiẹ̀ ṣó rárá. Òun nìyí, ó yẹ kẹ́ ẹ lè rí kàbá yìí. Ògbómọ̀ṣọ́ Muslim Youth, àwọn ni wọ́n gbé lẹ́tà yìí jáde. Nítorí dẹ̀ ń bẹ lórí lẹ́tà yẹn, àwọn tí wọ́n láwọn kọ lẹ́tà yìí, wọ́n ní àwọn Special Committee on Islamic Affairs, Ògbómọ̀ṣọ́ Zone. Mo wá ní kí n bi wọ́n pé àwọn special committees wo ìní? Ṣé special committees èyí tí ààrẹ mùsùlùmí jẹ́ chairman fún sóhun ni? Ṣé special committees èyí tí aṣojú mùsùlùmí wà sóhun ni? Ṣé special committees èyí tí balógun mùsùlùmí wà sóhun ni? Ṣé special committees èyí tí bàbá wa Open Salahu wà sóhun lèyí tẹ́yìn náà gbé jáde yìí? Ṣé special committees èyí tí Alhaji wa Abdulaziz, kí ló kọ ẹ̀, town planning, bàbá town planning, ṣé èyí tí wọ́n wà sóhun náà lèyí tẹ́yìn náà gbé jáde yìí? Torí ẹ lè fool gbogbo ayé tẹ́ ẹ bá fẹ́ máa fool àwọn èèyàn lórí social media. Ẹ lè fool gbogbo ayé o. Special committees àwọn bàbá yìí, àwọn kọ́ ni wọ́n sign eléyìí o. Special committee èwo lẹ́yìn? Ibo lẹ ti kó jọ? Talẹ́ni tó sign yín? Talẹ́ni tó assign yín? Talẹ́ni tó approve yín? Ẹ wá sọ wípé the Grand Imam must not go, wípé ẹ̀yin wípé kí ìmáàmù máa lọ by few Muslim leaders. Few Muslim leaders ló ní kí ìmáàmù máa lọ, kí afa Yunusa Tọ́lé á máa lọ. Ẹ jẹ́ máa kà wọ́n few Muslim leaders yẹn fún yín o, gbogbo jàmáà, gbogbo ayé kẹ́ẹ̀rí wọn o. Nínú àwọn few Muslim leaders yẹn, òun ni gbogbo àwọn Special Committee on Islamic Affairs Ògbómọ̀ṣọ́ wà o, tí bàbá wa rẹ̀ ń jẹ́, tí wọ́n ń jẹ́ chairman fún. Nínú àwọn few, kí ló kọ ẹ̀, Muslim leaders yẹn, ìní gbogbo àwọn àyímọ̀ wà o. Àyímọ̀ local government márààrún nílùú Ògbómọ̀ṣọ́, gbogbo àwọn ìmáàmù tí ń kí jímọ̀ l'Ògbómọ̀ṣọ́, nínú àwọn few Muslim leaders yẹn ìní wọn o. Àwọn few Muslim leaders ní gbogbo àwọn àyímọ̀ wọ́n wà in support of wípé ntítọ́lé wà yìí, orí àbòsí ni, kókó ń bẹ̀ o. Ṣé ìmọ̀ kàwọn sọ́sà? Nínú àwọn few Muslim leaders yìí, nínú wọn ni imam in council, kó tó di pé kangaroo ètò dálẹ̀ yìí, tábà yìí ń sàṣẹ ìdálẹ̀ yìí, kó tó tẹ̀ dá tiẹ̀ lẹ̀, bàbá wa Adánásí àgbà Shehu Kozim, bàbá wa Arọ́wà, bàbá wa kí ló kọ ẹ̀, Chief Ladan, bàbá wa Mufasiru àgbà. Nínú gbogbo ẹni tí ò tiẹ̀ yẹ kó kó lẹ́yìn àfa àtọ́lé aláyé, Mufasiru àgbà lú Ògbómọ̀ṣọ́ ni bàbá wa Sheikh Abdul Gani Ayibata, because ìwọ lówó wọn ńlá wà ní. Tó bá jẹ́ pé wọ́n ní ó yẹ kó ku èèyàn kan máa yàn, bàbá ìlú yẹ kó kù mọ́ tí bàbá yìí ń bẹ pẹ̀lú ẹ mọ́. Nítorí kíni? Nítorí àbòsí. Nínú àwọn few Islam Muslim leaders, nínú làwọn tí mo ń kà yìí o, nínú wọn òun ni kí ló kọ ẹ wà o. Ẹ mo ti dákọ̀ bàbá pàkó yìí, la ilaha illallah. Nínú àwọn few Muslim leaders yìí, nínú wọn ni gbogbo àwọn olóyè mùsùlùmí ààfin, àwọn olóyè bàbá wa Ṣọ̀ún tó jẹ́ mùsùlùmí, gbogbo wọn nínú àwọn few Muslim leaders yìí ni o. Dákun torí Ọlọ́run, mo fẹ́ kó ka àwọn Muslim leaders nínú ìlú Ògbómọ̀ṣọ́ tí wọ́n lóyè ní oyè Islam, tí wọ́n dẹ̀ lóyè ààfin, tí wọ́n ń bẹ lẹ́yìn ìwọ àfáà Yunusa. Ìran àwọn bloggers ẹ̀ jáde kí wọ́n wá kà wọ́n bẹ́ẹ̀ mi náà sì kà wọ́n tí mo kà yìí. Nínú àwọn few Muslim leaders, nínú wọn ni Mufti Diyar liwilaya ti Ọ̀yọ́ àmàjàwárà, mufti gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́, gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́, nínú àwọn few Muslim leaders yẹn ni o. Nínú àwọn few Muslim leaders yẹn, nínú wọn náà ni Faharul Ulama gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ wà o. Nínú àwọn few Muslim leaders yẹn, nínú wọn náà ni Mukadamul Wa'izin gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ wà o. Àníṣe alábòsí ò ní jèrè, kódà àwọn tí ń tẹ̀lé ní ò ní fèrè jẹ̀kọ. Ẹ gbọ́, alábòsí kò ní jèrè, àwọn tí wọ́n ń tẹ̀lé náà wọn ò ní sékíní, wọn ò ní fèrè jẹ̀kọ.
Èmi wá ń sọ fún yín lónìí, bíkún ló lóko ni, bí tàkúté ló lóko ni, ìpàdé dojú ó dojú àlà. Ṣèbí ẹ o ti gbé bàbá kábíyèsí lọ sí kílókò ẹ sí kóòtù, o dẹ̀ tí lóò kí ń sọ olóyè ààfin wọn. À ń gbọ́ ẹ, wọ́n fẹ́ máa gbọ́ ẹjọ́ yẹn báyìí àbí? Àwòbí tí ó sọ̀kalẹ̀ sí. Ẹni ó mòfin òun ni ọba wa, ẹni ó sì mòfin òun náà ni gbogbo àwa tá à ń tẹ̀lé wọn. A ní rú òfin yẹn, ẹ gbọ́, a ní ṣe kí ni? A ní rú òfin. Òfin yẹn náà làwa náà ń dúró dè. Ìdájọ́ ilé ẹjọ́ náà là ń ṣe kí ni? Ìlà ń dúró dè. Ọlọ́run kó má ṣàfi ìlú Ògbómọ̀ṣọ́ láyà balẹ̀. Bàbá wa Ṣọ̀ún, Ọlọ́run kó bá wa fi wọ́n ní àyà balẹ̀. Gbogbo àwa mùsùlùmí tá a wà nídìí òótọ́, tá a sì ń gbárùkù tí b'Ògbómọ̀ṣọ́ ó ṣe máa ga sí, Ọlọ́run kó fi àwa náà láyà balẹ̀. Wala la ilaha illallah, wala Muhammad rasulullah. Bàbá Fadilatu Sheikh Habibullah Ahmad Tijani Ayilara, tí wọ́n jẹ́ ìmáàmù àgbà fún ààfin bàbá wa Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run kó jẹ́ kẹ́ ẹ pẹ́ fún wa o. Ọlọ́run má da ìgbà rú mọ́ yín lọ́wọ́. Àpadà sí aburú, àpadà sí ìgbà, Ọlọ́run dákun má fi ṣàdánwò fún yín o, má fàìsàn ṣe yín Ọlọ́run o. Dákun Ọlọ́run, má ṣe yín ní ọ̀fọ̀ tí ó ṣẹ̀ wá nísìnyí o. Àlùbáríkà nẹ́bì níwájú Ọlọ́run, in tí ó dé bá yín táwọn ọ̀tá yín ó fi máa rẹ́rìn-ín láti ṣe yẹ̀yẹ́ yín, Ọlọ́run ò ní gbé bá yín. Ìtọ́lọ́run ó máa ṣe fún yín lójoojúmọ́ táwọn ọ̀tá yín ó fi máa doríkodò tí wọ́n máa sunkún, iná Ọlọ́run bó máa ṣe fún yín. Ìtọ́lọ́run wa máa ṣe fún yín táwọn àtàdé olólùfẹ́ yín náà táfù wá doríkodò pé à èwo wá tún lélẹ́yìí, Ọlọ́run ò ní gbé kò yín, kò ní gbé kò yín ládàánwò. Ìtọ́lọ́run ó máa ṣe fún yín tínú wọ́n fi máa dùn pé alhamdulilayi, alhamdulilayi, ìlọ́lọ́run ó mọ̀ gbé kò yín. Alibarika nàbì níwájú Ọlọ́run. Bí mo ti wá tọrọ ẹ̀ fún yín yìí, Ọlọ́run jó orí ẹ̀ fún gbogbo àwọn loyalist yín tí wọ́n bẹ ní cabinet yín, kó dẹ̀ rí bẹ́ẹ̀ fẹ́mi náà. Alibarika la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ẹ ṣeun gbogbo ẹ̀yin tí ẹ bá wo ètò yìí. Ojú tẹ́ fi ń wò wá, Ọlọ́run ní jẹ́ kójú náà ó fọ́. Etí tẹ́ fi ń gbọ́ wá, Ọlọ́run ní di etí náà o. Owó tẹ́ fi ń ra data, Ọlọ́run ò ní jẹ́ kí owó náà ó tán lọ́wọ́ yín, àpò yín ò ní gbẹ o. Alibarika nẹ́bì níwájú Ọlọ́run, wala la hawla wala quwwata illa billah. Gbogbo àwa tá à ń bẹ nídìí kí ìlú Ògbómọ̀ṣọ́ máa ga, Ọlọ́run mọ́sà gbé wa ga. Bàbá ọba Ṣọ̀ún, Ọlọ́run gbé yín ga o. Ọlọ́run gbọ́ bá ga pẹ̀lú àwọn tó ga, má rọ́bà ní ilẹ̀ máwọn torí ilẹ̀ wàrọ̀ fanahu máa kàná àlè yíyẹ ní yẹyẹ lẹ́kọ̀ọ́ yọ̀ọ̀bá kalẹ̀ ìrọ̀ní ràdàbà kúrọ̀bà lọ́rùn aṣọ lékeleke kì í dọ̀tí ọwọ́ ọ̀la ọba àtòkèrè, ọwọ́ ọ̀la ọba àtòkèrè, ọwọ́ ọ̀la ọba àtòkèrè, ọlá ọba àtòkèrè, ọwọ́ ọlá ọba àtòkèrè. Ẹ jẹ́ ìfẹ́ yìí nàkún. Àmúṣà kọ́kù ká láwọn yá so aláwọn yá so àmúṣà kọ́kù ilé ọ̀gẹ́rẹ́ àfọkọ́yẹrí, ilé ọ̀gẹ́rẹ́ àlápò ìka, ẹni bá pèrè ọba wa láìda ilẹ̀ lanu kómi àgbé wọn lọ, ẹni bá korí wa láìda ilẹ̀ lanu kò máa gbé wọn lọ. Subhana rabbika rabbil izzati amma yasifun, wasalaamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.